Ara ẹgbẹ́ lèmi náà, kò sí àmọ̀ràn tá a máa gbà fúnra wa pé ká gba àdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀ fún Bàbá Sùwé, kí a dẹ̀ gba àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ẹni tó bá dẹ̀ ní ihun tí ó lè fi ran àwọn mọ̀lẹ́bí lọ́wọ́, kó dìde kó sọ.
Láti ṣe bẹ́ẹ̀. So àmọ̀ràn lẹ́wà ní fáwọn ọmọ wọn, ọmọ olóògbé?
Ní pé kán dira wọn mú, kán ṣera wọn ní òṣùṣù ọwọ̀, kán má wò pé ọmọ lágbájá lágbájá, ọmọ tàmẹ̀dùn ọmọ tàmẹ̀dùn ni, kán ṣera wọn ní ẹbí kan ṣoṣo.
Ẹ ṣe gan.
Olúwa ṣeun.
Orúkọ yín lẹ́ẹ̀kan sà.
Orúkọ mi ni Kúnlé Mark Tókunbọ̀ Dẹjọ́.